Ananaya àti Sáfírà ìyàwó rẹ̀, wọ́n dáràn Ọlọ́run. Ananaya àti Sáfírà ìyàwó rẹ̀, wọ́n dáràn Ọlọ́run. Bí a bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 5, tí a bá kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11, a ó rí ọ̀rọ̀ tí ó sọ nípa ìṣẹ̀lẹ̀ eléyìí tí mò ń tọ́ka wá sí, nípa bí Ananaya àti Sáfírà ìyàwó rẹ̀ bí wọ́n ṣe dáràn Ọlọ́run. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa àpọ́stù, àwa wòlíì, àwa ajíhìnrere, àwa olùṣọ́ àgùntàn, tó fi dé orí gbogbo àwa olùkọ́ni ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ súnmọ́ bí. Gbogbo àwa òṣìṣẹ́ nínú ìjọ tí Ọlọ́run ń lò lọ́nà kan tàbí òmíì, ìbá ṣe akọrin ní ọ́ ni, aṣọ́nà ní ọ́ ni, afàdúrà jagun ní ọ́ ni, olùṣèbẹ̀wò ní ọ́ ni, irú iṣẹ́ yòówù tó wù ká bá máa ṣe nínú church, ẹ̀yin náà súnmọ́ bí. Gbogbo àwọn ọmọ Ọlọ́run lápapọ̀ tí a jọ wà ní ojúnà òpó sísáré ìje yìí, ẹ jẹ́ á súnmọ́ bí. Àwa gan-an ni ọ̀rọ̀ Ọlọ́run tòní wà fún, àwa sì ni ó ń dojú kọ. Ananaya àti Sáfírà ìyàwó rẹ̀, àwọn náà ti sá irú eré ìje yìí rí. Ṣé eré yìí táwa ṣẹ̀ṣẹ̀ ń sá lọ́wọ́lọ́wọ́ yìí, eré ìje ìgbàgbọ́ táwa ń sá lọ́wọ́lọ́wọ́ yìí? Ananaya àti Sáfírà ìyàwó rẹ̀, àwọn náà ti sárú ẹ̀ṣẹ̀ yìí, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ní àkókò ìsáré tiwọn, wọ́n sá dáàrin kan, wọ́n sì dáràn. Hallelujah. Tí wọ́n bá pe kókó àdúrà kan fáwọn àránṣẹ́ Ọlọ́run pé Olúwa, wọ́n jẹ́ ń dáràn nù sẹ́yìn, ẹ̀yà jájẹ́ kámi wa ọmọ pọ̀. Tí wọ́n bá ní ẹjá gbàdúrà, Olúwa, má jẹ́ ń ṣìṣe, má jẹ́ tí ò tó nǹkan ó kó bá mi, má jẹ́ ń torí ohun ọrọ̀ ayé yóò sọ àfojúsùn mi tàbí ìlépa mi nù. Àdúrà tó yẹ kí gbogbo owó fi ìtara káfíkáfí máa gbà ẹ́. Ananaya àti Sáfírà wọ́n dáràn Ọlọ́run. Sáfírà àti Ananaya, àwọn méjèèjì, wọn ò ṣàgbèrè, wọn ò ṣe panṣágà, wọn ò mutí para. Tọkọ-tìyàwó yìí ò réde òru. Wọ́n ń gbégbé ayé tó dáa, wọ́n ń gbé ìgbé ayé tó dáa ká tó rí ohun ìkọ̀sẹ̀ kan nínú ayé wọn. Nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 4, ibẹ̀ ni àwọn àpọ́stù eléyìí tí Apostle Peter tí ó jẹ́ aṣíwájú fún wọn ní àkókò náà ni wọ́n ṣe àkíyèsí pé àwọn àṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ tá à ń mú wọnú ìjọ, àwọn ọmọ ìjọ àti àwọn ọmọ ẹ̀yìn Jésù kan nínú ìjọ, wọ́n ṣe aláìní. Ìrìn àjò nípa tara wọn ó pín sí ìdá méjì ní àkókò náà nínú ìjọ Kristi. Àwọn tó ní lọ́pọ̀lọpọ̀ àti àwọn tí ò ní rárá. Àwọn tí wọ́n lè rí oúnjẹ mẹ́ta jẹ, àwọn tí wọ́n rí aṣọ gidi wọ̀, àwọn tí wọ́n ní owó lọ́wọ́, àwọn tí wọ́n tún ní owó nílé ìfowópamọ́, àwọn tí wọ́n ní ilé tí wọ́n ń gbé, àwọn tí wọ́n ní ilẹ̀, àwọn àsì kan nù. Àwọn àsì míì nínú ìjọ àkọ́kọ́, Ni àwọn alátàáràgbó, àwọn aláìní. Bíbélì ó pè wọ́n ní àwọn aláìní. Àti jẹ àti mu ó dogun fún wọn. Kò sí aṣọ gidi lọ́rùn, kò sí bàtà gidi lẹ́sẹ̀. Àwọn àpòstù wa jókòó pé bọ́rọ̀ bá rí báyìí, kí la lè ṣe tí òfin ní sí ìyàtọ̀ láàrin àwọn tó ní àti àwọn tí ò ní nínú ìjọ àkọ́kọ́? A fẹ́ kí ìyàtọ̀ wà. Ẹ mọ̀ pé nínú ìjọ Kristi lónìí, ìyàtọ̀ wà. Ẹ bẹ̀rẹ̀ láti orí àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Aṣọ wa yọ gétọ̀ ni, gbogbo ara ní dán bíi èyí aáyán yìí, àbí ìsìn Olúwa ni. Bàtà ẹsẹ̀ ìránṣẹ́ Ọlọ́run míì, tẹ́ ẹ bá bi léèrè pé, "Dádì, èló lẹ ra bàtà yìí?" Wọ́n lè sọ wípé ìlàjì mílíọ̀nù náírà làwọn ra bàtà. Ká tó wá sọ aago ọwọ́ wọn, aago ọwọ́ tó jẹ́ wípé àtòkè òkun òun ni wọ́n ti rà wá. Bí a bá ní a tó gbé aago ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan náà, ká gbé sí orí òṣùwọ̀n, èló gan wọ́n ń tà á? Aago mẹ́fẹ̀ẹ́ lé ní mílíọ̀nù 5 tí ó wà ní ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run wa. Bí wọ́n bá wá kọ́ lórin ní àkókò náà láti fi ìmoore oore tí Ọlọ́run ṣe hàn, láti sọ dídára Ọlọ́run, wọ́n á ní wípé àwọ̀ mi ń dán sí Jésù lọ́rùn, aṣọ mi ń dán ó tún yọ géètọ̀, bàtà mi ń dán kò gbẹ́nu sókè, ẹ̀mí mímọ́ làṣírí ẹwà mi. Hallelujah! Ẹ̀mí mímọ́ làṣírí ẹwà àwọn ìránṣẹ́ Ọlọ́run wa. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀mí mímọ́ kọ́ bá wọn yọ gétọ̀ sí, ẹ̀mí mímọ́ kó kó bàtà ń wá, owó ni wọ́n fi rà á. Gbogbo ìsaralóge wọn ló jẹ́ wípé láti inú ọrọ̀ tí wọ́n mú jáde láti inú sí Olúwa ni. Ṣùgbọ́n ní àkókò tiwa yìí, ìyàtọ̀ ń bẹ, bẹ̀rẹ̀ látòrí àwọn ìránṣẹ́ Ọlọ́run wa. Bẹ́ẹ̀ ni, àwọn jẹ́ ọlọ́rọ̀, àwọn jẹ́ olówó. Mò ń sọ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti rí jájẹ, yàtọ̀ sí pákó. Kì í ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run alátàràgó, kì í ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run ojú Ọlọ́run là ń wò, àwọn tí wọ́n ti rí jájẹ. Àní níbi tí ọrọ̀ tọrọ ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́rùn dé lónìí, tí Ọlọ́run kọjú sí wọn ṣe lóore. Àwọn bàbá wa ní Olúwa ti ń ra bàálù ayára afẹ́fẹ́, àwọn bàálù òfurufú wọ́n ti ń ní. Ẹ rí wípé iṣẹ́ Ọlọ́run yìí àṣegbádùn ni. Àwọn ọkọ̀ bọ̀gẹ̀nẹ̀ bọ̀gẹ̀nẹ̀ tó bá kọ́kọ́ jáde, ìdí àwọn ìránṣẹ́ Ọlọ́run wa lẹ́ẹ̀tì kọ́kọ́ rí. Aṣọ olówó iyebíye tó kọ́kọ́ jáde, ọrùn wọn lẹ́ẹ̀tì rí. Dídára Ọlọ́run náà ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́ náà Olúwa, ẹ kú iṣẹ́ bàbá. Ṣùgbọ́n náà ojú àkọ́kọ́, wọ́n rí wípé àwọn aláìní pọ̀ nínú ìjọ Kristi. Wọ́n wá ní tá a sì rè, kò yẹ kí àwọn kan ní káwọn kan mọ́ ní. Kí ló dé táwọn kan ò fi máa róúnjẹ jẹ, táwọn kan ò fi ní róúnjẹ jẹ? Torí náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nílé, ẹ lọ ta lé yín. Ẹ̀yin tẹ́ ẹ lọ́rọ̀, ẹ kó wá. Ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, ẹ tà. Ẹ̀yin tẹ́ ẹ ní dúkìá, ẹ tà. Gbogbo ń tẹ́ wá tẹ́ kó wẹ̀ wá, á wà á pín láàrin ara wa. Àtẹni tó ní, àtẹni tí ò ní, á wà á pín gbogbo owó tá a bá rí ń bẹ̀ ní olóríjorí. Ẹnìkan ò ní mú ju ẹnìkan lọ. Á wà á jọ ní bákan náà, á jọ ní bákan náà. Gbogbo ohun tá a bá rí, tó bá jẹ́ pé ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá ní ọ̀kan ẹnìkọ̀ọ̀kan nínú ìjọ, bá a ti jọ pinnu. Kì í ṣe pé a sọ wípé torí pé ìwọ ló mówó tó kéré wá, ìwọ ló gbowó tó kéré. Kì í ṣe pé a sọ wípé nítorí wípé ìwọ ò tiẹ̀ rí nǹkan kan mú wá, a ní fún ọ ní nǹkan kan tàbá fún ọ lówó kékeré. Rárá o, á pẹ́ bákan náà. So tó bá wá jẹ́ wípé a fẹ́ jọ rí jẹ, á jọ rí jẹ.
Tó bá wá jẹ́ wípé àníjọ rí jẹ, àwa àníjọ rí jẹ. Bíbélì wípé wọ́n wá pín ń dọ́gbandọ́gba. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run wa tí wọ́n jẹ́ ọlọ́rọ̀ lónìí, tí wọ́n sì ń gbé ìgbé ayé ìjà tàyòtò, ó ní wọ́n máa ń fo ìwé àpòstù orí ìkẹrin àti wọ́n máa ń fo àpòstù orí ìkẹrin, ibi tí wọ́n ti sọ fún wa pé àwọn àpòstù wọ́n ta tí wọ́n ní láti pín fún àwọn aláìní nínú ìjọ. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ní ọ̀rọ̀ èèlò wọ́n èèlò èyí tí wọ́n máa ń lò níwèé sí àwọn àpòstélì orí ìkarùn ẹsẹ̀ ìkíní dé ìkọkànlá. Kí ni wọ́n máa ń lo ibẹ̀ fún? Tó bá ti tó àkókò tí wọ́n bá fẹ́ gbàdà mẹ́wàá àti ọrẹ, tí wọ́n fẹ́ gba owó bí wọ́n ṣe é gbà á láti kó sí àpò wọn, gbọ́n dádì bí wọ́n ṣe máa ń fi ìran gbà á lọ́wọ́ wa, àwọn prophetess, àwọn evangelist mrs, àwọn pastor mrs, àwọn G.O, bí wọ́n bá fẹ́ gbà á lọ́wọ́ ọmọ ìjọ, bí wọ́n ṣe máa ń gbà àti ìfi ìríran èké gbà àti ìfi agbárí gbà, wọ́n á lọ sínú ìwé ìṣe àwọn àpòstélì orí karùn-ún ẹsẹ̀ ìkíní sí ìkọkànlá. Wọ́n wàá máa sọ fún ọmọ ìjọ pé Ananaya àti Sàfírà ó ní ẹ̀mí mímọ́ lù pa torí pé wọ́n parọ́. Wọ́n á máa sọ báyìí wípé gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ mú ìdá mẹ́wàá wá tẹ́ ẹ san ìdá mẹ́wàá, ẹ̀ ń jọ Ọlọ́run ló lè ní ẹ wà ní abẹ́ ìbínú Ọlọ́run. Wọ́n wàá máa sọ fún yín báyìí wípé ìwọ tó bá san ìdá mẹ́wàá rẹ pé ó yàtọ̀ sí Ananaya àti Sàfírà, ẹni tí wọ́n mú nínú tó yẹ kí wọ́n mú wá lódidi tí wọ́n pín sí méjì. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, wọ́n máa ń fo ìdí tí Sàfírà àti Ananaya ọkọ rẹ̀ tí wọ́n fi ta nǹkan ní wọn gan. Ìdí náà ni wípé wọ́n fẹ́ ran àwọn aláìní nínú ìjọ lọ́wọ́. Èyí tí àwa ń gbà lónìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọrẹ àkànṣe afọpọlọgbà àti àwọn ọrẹ àkànṣe afi ìran àdàdàmọ̀dì gbà. Ṣé àwọn ọmọ ìjọ tí wọ́n jẹ́ aláìní nínú ìjọ wa ló pé ni tàbí àwa? Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn aláìní la ti ń gbà, lọ́wọ́ àwọn aláìní la ti ń gba èyí tí wọ́n ní. A tún wá máa tọ́ka sí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó wípé lọ́wọ́ ẹni tí ò ní láti gbà fún àwa àránṣẹ́ Ọlọ́run tá a ní. Àwa gan ni wọn ò bá máa pè ní agbàlọ́wọ́ Mẹ́ẹ̀rí baálẹ̀ jòǹtọ́. Praise the Lord. Ọ̀rọ̀ bọ́kàn ṣe déjọba ọ̀run, èyí ò kàn wá lọ dandan mọ́. N tó lè jẹ́ ìrònú fún wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run lónìí ni pé ká pe akápò ìjọ. Broda Joshua sáà lẹ́yìn orí ọ̀fẹ́ ńjọ́ Sunday nù. Èló ní ìdá mẹ́wàá tó wọlé? Dádì, ìdá mẹ́wàá tá a rí lónìí 22,500 ní 22,000 àti àpò méjì àbọ̀. Kí ló dé? Kí ló táwọn èèyàn ṣẹ̀dá mẹ́wàá? Kí ló táwọn èèyàn ṣe báyìí? Bàbá ọba faraya, bàbá ọba máa tu bí ejò, bàbá ọba máa bínú. Bàbá, kí ló dé tẹ̀ ń bínú? Bàbá ń bínú nítorí pé ìdá mẹ́wàá wọn ò wọlé dáadáa. Àfojúsùn bàbá ni pé kí bí 50,000 ó wọlé bí ti máa ń wọlé. Bàbá ń bínú nítorí owó tó wọlé ò tó nǹkan. Ṣùgbọ́n bàbá ò bínú nípa ohun tó ń ṣe tẹ̀mí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹlẹ́sẹ̀ tán wá sí ṣọ́ọ̀ṣì wọn ní gbogbo ìgbà yìí, ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ wàásù wọn ò já wọn lọ́kàn jẹ́ kí bàbá ó tiẹ̀ fi ẹ̀hónú wọn hàn nínú ìwàásù pé àtìgbà tá a ti ń bá yín sọ yìí, Ṣé kò yẹ kẹ́ ẹ ti yí padà? Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí gbé ayé ẹ̀mí ọmọ ìjọ kà wọ́n. Hallelujah. Ah, Broda Fọlábí, ẹ wá ń bí, ẹ wá ń bí, ẹ wá ń bí. Ẹ mo wo ìwé ìdá mẹ́wàá yín, mo rí wípé ìdá mẹ́wàá yín kéré ní ọ̀sẹ̀ yìí. Kí ló dé? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń mú 10,000, 15,000, 20,000. Yes, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi mú 2,000 wá? Fún kíni? Fún kíni? Bàbá ń bínú sáfọlábí, ṣùgbọ́n ìgbé ayé ẹ̀mí Àfọlábí ò kan bàbá. Ọ̀gọ̀ọ̀rọ̀ irú àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ní lágboolé gbàgbọ́ nù. Wọ́n pe ọmọ ìjọ míì, lóòótọ́ ló jẹ́ pé iṣẹ́ ti gbé ọ kú òǹlù Ìbàdàn tó o sì ti wà lẹ́kìtì, ṣùgbọ́n ìyún ó sọ pé kọ́ mọ́mọ́ fi ìdá mẹ́wàá mi ránṣẹ́. Ìdá mẹ́wàá mi èsè yìí tí wọ́n ń pín ó. Arákùnrin tí pásítọ̀ pé ti lọ sékìtì, iṣẹ́ gbé lọ sékìtì, ó sì ti darapọ̀ mọ́jọ Ọlọ́run lẹ́kìtì. Pásítọ̀ rẹ̀ tó kúrò ní abẹ́ ìjọ rẹ̀ ń bàdàn sì tó ń pè é, ìjọ tó ń lọ kọ́ lọ́sàn táàtì rẹ̀ sí kọ́ lọ́sàn ìdá mẹ́wàá sí o, méje méje fi ìfàmì òróró yàn ṣépè fún ọ. Ananaya àti Sàfírà dáràn, wọ́n dáràn Ọlọ́run nítorí nǹkan wọn. Àwọn wọn ní owó wọn, ṣùgbọ́n wọ́n jẹ̀bi torí pé wọn ò jẹ́ olóòótọ́. Bí Ananaya àti Sàfírà tí wọ́n bá jẹ̀bi nítorí nǹkan tó jẹ́ tiwọn, ṣùgbọ́n tí wọn ò ṣe olóòótọ́ lórí ẹ̀, ha, mélòó mélòó làwa aránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ní tí èsè tíya làwa aṣọ di tíya. Àwọn àpòstó àkọ́kọ́, wọ́n mójútó ìtọ́jú àwọn àjọ àwọn Kìrìsìtẹ́nì tó gbàgbọ́. Àwa aránṣẹ́ Ọlọ́run àkókò yìí, àwa mójútó ohun tí í ṣe tíya. Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run mi ò sí ní Nàìjíríà mọ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó gbogbo ọmọ wọn lọ sókè òkun. Ọ̀sẹ̀ 2 sí 3 pẹ́ tẹ́ ẹ bá béèrè pé daddy wa kọ̀ wá ní daddy ti lọ sí Canada, daddy ti lọ sí Canada, wọ́n lọ bá ìyàwó àwọn àti àwọn ọmọ wọn ní Canada. Bẹ́ẹ̀ a sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó tí wọ́n ń tẹ̀pà wá church. Bẹ́ẹ̀ bá bi wọ́n léèrè pé bó wọ́n ti ń jẹ, ọ̀pọ̀ nínú wọn ni yóò lọ sa ewé lóko, ọ̀pọ̀ nínú wọn ni yóò lọ sa èkùrọ́ nídìí ọ̀pẹ. Hallelujah. A sì tún rí pé a gbà lọ́wọ́ wọn. Ẹlòmíì ò mọ tí yóò jẹ sùn, ẹlòmíì ò tí ì mọ tí yóò fún ọmọ rẹ̀ jẹ láàárọ̀. Àwa aránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti rọ mínísírì wa ní owó àtọrọ̀, àdè bójútó àìní wọn. Tí ẹ bá dénú store ibi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run míì kó oúnjẹ sí, oúnjẹ àti bí ọdún kan bẹnu store wọn tó ti bàjẹ́, iṣu ti wù gbalagbala nínú yàrá ìkóúnjẹ pamọ́ sí wọn, ráìsì ti bàjẹ́, kòkòrò ti bú ẹwà. Àwọn aláìní nínú ìjọ wọn sì ní ibi ń pa á kú. Ananaya àti Sàfírà dáràn lọ nítorí ń tó jẹ́ tiẹ̀. Ẹ jẹ́ kí n kàwé ìsàwọn àpòstélì orí 5 ẹsẹ̀ 1 sísàlẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ọkùnrin kan tí à ń pè ní Ananaya pẹ̀lú Sàfírà aya rẹ̀ ta ilẹ̀ ìní kan, ó yan apá kan pamọ́ nínú owó náà. Aya rẹ̀ bá mọ̀ pọ̀, ó sì mú apá kan nínú rẹ̀ wá, ó fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpòstù. Ẹsẹ̀ ìkẹta wípé, ṣùgbọ́n Pétérù wípé, Ananaya, èéṣe tí Sátánì fi kún ọ ní ọkàn láti ṣèké sí ẹ̀mí mímọ́ tí ìwọ fi yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà nígbà tí ó wà níbẹ̀ tirẹ̀ kì í ṣe, nígbà tí a sì tà tán kò wá wà ní ìkáwọ́ ara rẹ̀? Èé tí í ṣe tí ìwọ fi ro kinní yìí ní ọkàn rẹ̀? Ènìyàn kí ìwọ ṣèké sí bí kò sí Ọlọ́run. Nígbà tí Ananaya gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣubú lulẹ̀, ó kú. Ẹ̀rù ńlá sì bá gbogbo àwọn tí ó gbọ́. Ẹ̀rù ńlá bá gbogbo àwọn tí ó gbọ́. Hallelujah. Torí pé wọ́n parọ́ nípa ń tó jẹ́ tiwọn. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí pẹpẹ lónìí. Báyìí lolúwa wí, Ọlọ́run ò dẹ̀ sọ nǹkan kan. Nígbà tí a bá fẹ́ gba ọrẹ àkànṣe, àfi ọpọlọ gbà agbárí Agbárí a ti wà lórí ọ̀tá àti rí àwọn tó darapọ̀ mọ́ program tá a ṣe. Bọ̀bọ̀ tó wà lọ́ọ̀kan yìí ó lówó lọ́wọ́. Báyìí lolúwa wí, arákùnrin tó wà mẹ́yẹn sẹ́mi sà, ẹ̀yin kọ́, ẹ̀yin ni ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ah, mo rí náà rí yín sà. Báyìí lolúwa wí sà, Olúwa sọ wípé kó tó di oṣù 3 sísìn, òun fẹ́ mú kẹ́ ẹ lọ sílùú èbò. Olúwa wípé físà yìí. Ọlọ́run ò sì rí iná kankan, ṣùgbọ́n wọ́n ti rí i pé àwọn bọ̀dá ń tutù, eléyìí ó lò lọ. Ìran jáde sí wọ́n wá ní kó wá ṣiṣẹ́ f'Olúwa. Sáà sẹ́ẹ̀lẹ̀ fún Ọlọ́run ní 100,000 báyìí ní ìdúró yìí? Sẹ́ẹ̀lẹ̀ sáré fún Ọlọ́run ní 100,000 kẹwàá mọ owó tí Ọlọ́run ṣe láàrin oṣù 3? Ọlọ́run tí ọ̀sán kankan. Bọ̀dá náà fi ìtìjú ó fi pamọ́ra. Owó customer tí wọ́n fún pé yóò fi bá wọn ṣiṣẹ́ lọ́jọ́ Monday wá ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday, ṣọ́ọ̀ṣì sì gbà lọ́wọ́ rẹ̀. Àwọn pásítọ̀ gbà, wọ́n fi ìran gbà lọ́wọ́ rẹ̀, wọ́n fi ìran gbà lọ́wọ́ rẹ̀. Oṣù kìíní, bọ̀dọ̀ tí ẹ lọ sẹ́kọ̀ọ́ débi pé yóò lọ òkè òkun. Oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ọdún kan, ọdún 2, bọ̀dá ẹ̀rín tí gbà tẹ́ lọ, daddy tí wọ́n ti gbé ngogo, wọ́n ti gbà yín. Kí lẹ sọ? Ẹ gbọ́, wọ́n ti gbà yín. Praise the Lord. Olúwa sọ wípé kí ọdún yìí ó tó parí, òun fẹ́ kọ́lé fún ẹ̀mẹ́wàá kan nù chọ́ọ̀chì yìí. Ẹ ń bá lè sáré wá pẹ̀lú 50,000. Lè bá sáré kábà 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 kábà. Olúwa jẹ́ nǹkan ó ká fún mi o. Ṣé ẹ ti kọ́ èyí tẹ́ gbà? Ẹ wò ń bọ̀ bá yá iye yìí ó sì mọ́mì, ẹ̀yin náà kọ́ ẹ̀kọ́ lẹ̀ tí ì ní. Nígbà tó bá tó àsìkò kan, ẹ ti mọ̀ pé tí daddy bá sọ pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ ti mọ̀ pé daddy, daddy wọ́n tún fẹ́ gbowó lọ́wọ́ wa nù. Ìgbà náà lẹ́ẹ̀ ní jáde mọ́. Hallelujah. Ìgbà náà lẹ́ẹ̀ ní jáde mọ́. Ǹjẹ́ sọ pé ẹ̀kọ́ lọ́dún tó lọ sí ẹ ti kọ́ ẹ tí ẹ lè kọ́, torí pé kì í ṣe Ọlọ́run ló sọ̀rọ̀. Ó sì yẹ kẹ́ ẹ lọ mọ́ bàbá ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ́, kẹ́ ẹ mọ́ sọ fún wọn pé sáà, owó tẹ́ ẹ gbà lọ́wọ́ mi lọ́dún tó lọ, tẹ́ ẹ sọ wípé Olúwa sọ wípé wọ́n kọ̀lé, kí n wá fi 50,000 bá òun dòwò pọ̀, Olúwa ọ̀ra lẹ̀ fún mi débi pé Ọlọ́run ó kọ́lé fún mi. Torí náà ẹ bá ń kówó mi. Bí ẹ̀yin bíi mẹ́ta, mẹ́rin sí márùn tẹ́ ẹ bá ń gba owó yín padà, ṣé mọ̀ pé pẹ̀lú ipá wọn fi gbà tẹ́ ẹ náà ń gbà padà, ó ṣeé ṣe kí àwọn ìránṣẹ́ Ọlọ́run rí wípé àwọn ọmọ ìjọ àwọn ti ẹ ṣe, wọ́n ti já, wọ́n ti já. Ananaya àti Sáfírà dáràn nípa tí í ṣe tiwọn, wọ́n parọ́ pa tí í ṣe tiwọn, wọ́n dẹ̀ jẹ̀bi, wọ́n jẹ̀bi. Àtọkọ àtìyàwó ni ní ẹ̀mí mímọ́ lù pa lọ́jọ́ kan ṣoṣo. Ẹ̀rí adúrú rọ́ kàbìtì kàbìtì tí àwa àránṣẹ́ Ọlọ́run àkókò ń gbé kalẹ̀ torí kálíbà jẹ́, torí ń tá a fẹ́ jẹ́, torí ń tá a fẹ́ jẹ, torí ń tá a fẹ́ dà nínú iṣẹ́ ìránṣẹ́. Màá mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró báyìí. Àtúnṣe ni Kristi Jésù ń béèrè lọ́wọ́ gbogbo wa àti àwa aránṣẹ́ Ọlọ́run àti àwa tí a jẹ́ ọmọ ìjọ tí a wà ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ àwọn aránṣẹ́ Ọlọ́run wa. Tó o bá ti ń kíyèsí wípé kò sóòtítọ́ kankan nínú mínísírì tó ń lọ, brọ́dà mi, àwọn mínísírì kan wà ní àkókò ẹ̀ tó yẹ kí àwọn ọmọ ìjọ jókòó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àsọtẹ́lẹ̀ ni, àsọtẹ́lẹ̀ ni, wọ́n sàsọtẹ́lẹ̀ láàrin ọ̀sẹ̀, àsọtẹ́lẹ̀ ogun, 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 ìran bí, ìran bí. Ó tún di ọjọ́ Sunday tó yẹ ká tó bá ìjọ sọ̀rọ̀, tó yẹ ká jẹ́ kí Ọlọ́run tó bá àwọn ènìyàn rẹ̀ sọ̀rọ̀, wọ́n tó bẹ̀rẹ̀ àsọtẹ́lẹ̀ títí tí wọ́n fi sórí ọ̀fẹ́. Irú ọkọ̀ báwọn ò lè gbé ọ débì kankan. Brọ́dà mi, kí ló yẹ kó ṣe? Bá ẹsẹ̀ rẹ sọ̀rọ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Orúkọ tèmi ni Ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, ẹ lè máa rí gbà ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Iṣẹ́ ìránṣẹ́ wà lórí WhatsApp group, a wà lórí Facebook, a wà lórí YouTube, ẹ lè ṣe alábàápàdé wa. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group Ẹ̀kọ́ Ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú wòran wa yìí, +234 8124247703. A ó tún pàdé nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀ bí Olúwa bá fẹ́. Àlàáfíà ní fún gbogbo yín lórúkọ Jésù.